Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ọ̀nàrẹ́bù tó lórí kókó àsùngbàgbé níbọ̀ láéláé. Ọmọ ajé. Ọ̀nàrẹ́bù ló ti bí ẹsẹ̀. Àwọn ojúdélé lórí tòun tọ́jú fẹ́lẹ́ ọ̀gbẹ́ kan sí èèyàn tó bí lọ́ba o. Aláṣẹ kan tí ó wà. Olúwa ṣeun ṣeun lóhùn mi. Aláṣẹ bí àdọ́dọ̀ sí. Ó bá dalẹ̀ títí títí tí. Báwo tọ́jú kẹ́ni bọ̀ fún wọn dáradára. Ọ̀túnba bọ̀dọ̀ mi ń pa. Ṣébè lánàá bí ara ó ti ní ìṣòro ló náwó. Àwọn ajé. Ẹbí òwúrọ̀ yìí o. Lẹ́yìn ẹ̀dá sọ̀rọ̀. Ilé bàbá rẹ̀ lànà ọwọ́ ajé. Ló ti fi oṣù yìí ló náwó yẹn. Kọrin wípé àná mi sọ̀rọ̀. Ó ṣe wó. Òbí mi sọ̀rọ̀. Ó ṣe wó. Ọlá mi á sọ̀rọ̀ jìnnà. Ó ṣe wó. Ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀. Ó ṣe wó. Ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀. Ó ṣe wó. Ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀. Kọ́lá Lagos ó ṣe wó. Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni o, àwọn ìdílé mi o. Ó ṣe wó. Torí pé àná mi sọ̀rọ̀. Jíjẹ́ ó ṣe wó. Òní mi sọ̀rọ̀. Ọlọ́run ọlá mi á sọ̀rọ̀. Sọ́nà láti ìṣòro ẹ̀ka ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀. Bàbá mi tọ́jú ọmọ bá Adédọ́kùnbọ̀. Ọkọ̀ ní ìlú mi, mo kí ẹ kí ẹ o. Fẹ́lẹ́ of Lagos, òṣèlú dúpẹ́. Ẹni Palẹ̀mọ́ June 22 mẹ́tìlá o, àná mi sọ̀rọ̀. Ó ṣeun o tóbi, òní mi sọ̀rọ̀. Ó ṣeun o, ọ̀la mi á sọ̀rọ̀. Ó ṣeun abias ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀. Ó ṣeun o, ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀. Ó ṣeun o, ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀. Ó ṣeun o, Rẹ̀mí Àjẹlà. Ó ṣe ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀. Ẹ jẹ́ ká fi ìyàtọ̀ pẹ́ fún bàbá wa. Tóbi lọ́ba, Honorable Hussein. Ó ṣe mo dúpẹ́ tóbi fẹ́ orin yìí àtọ̀pẹ́ ló yẹ wá. Àwòjídé, ìyanu mi bẹ̀rẹ̀ sí gbogbo wa, ẹ̀kọ́ rin yìí fọ́gbà Olúwa. Ògo ni fún bàbá. Olúwa tóbi lọ́ba, àyàfi bóyè bẹ́ẹ̀. Beside a successful man, there must be a woman too. Obìnrin alálùbáríkà o. Congratulations mo kí ẹ bàbá. Ọlá Liberty. Akọrin máma kan ti ṣe. Akọrin máma kan ti ṣe o. Òmòmọ̀ ṣe mo dúpẹ́. Ọlá ọ̀yá. Ọ̀nàrẹ́bù Òṣèlú ló sọ pé orin yìí àtọ̀pẹ́ ló yẹ wá. Ọ̀nàrẹ́bù Rótìmí Òṣèlú. Ìyanu mi bẹ́ẹ̀rẹ̀ sí gbogbo wa. Ẹ kọrin yìí sólùtọ́jú gbogbo wa. Kábàt. Aláyé mi ó yìn ọ́ bó ti yẹ. Hallelujah. Ọ̀nàrẹ́bù Rótìmí. Àbọ̀ṣe mi. Sọ fún wọn pé ẹgbẹ́ bóyá bẹ́ẹ̀ sí iye. Sọ fún mi lẹ́ẹ̀kan sí. Ẹgbẹ́ bóyá bẹ́ẹ̀ sí iye. Sọ fún mi lẹ́ẹ̀kan sí. Nítorí pé Jésù Kristi lọ́ba yìí. Olùgbàlà lọ́ba iye. Ẹgbẹ́ bóyá bẹ́ẹ̀ ẹgbẹ́ iye. Ẹgbẹ́ aláṣẹ kápát ìyanu. Ọ̀nàrẹ́bù Rótìmí ìyanu. Ìyanu. Tí sọ wípé bàbá ńlá dúrà dídé ń dàmúrè àtìgbà ń dé láwọn kèrúbù ó bí àwọn ogun ọrùn ṣùgbọ́n àdúrà rẹ̀ ọlọ́run mẹ́ta lọ́kàn ẹyọ ẹyọ kèrúbù ẹyọ séráfù ẹyọ àbíkìlẹ́lẹ́lẹ́ lórí òtítọ́ àbíkìlẹ́lẹ́lẹ́ lórí òdodo. Àlùkù mo ṣe àwọn àjẹ̀bí fẹ́ ọlọ́run Abrahamu fẹ́. Olúwa ṣeun. Aláṣẹ 1401 tó ń bẹ ní Lẹ́kí. Àwọn òkun rọrùn ṣùgbọ́n àdúrà rẹ̀ bí. Aláṣẹ ó bí àdọ̀tò ló sọ pé ẹ̀bí pé ọmọ ogun gbà ńlá. Èrò láàyè kò sí òní kò lò. Ṣùgbọ́n ìwọ ni bọ́wọ́ gbára lọ ìní oúnjẹ àwọn oúnjẹ ọ̀run, oúnjẹ ọ̀run, àwọn mi tù. Thank you, God bless you. Adébóyè Ọlọ́run ní fi ilé iṣẹ́ àṣemọ́, wàá máa gòkè òní jábọ́, òkè òkè ni wàá máa lọ. Mo appreciate gbogbo èèyàn tó wà níbí, God bless you.
Oh, can we please a round of applause for my boss, Alayo Singer?
Ẹ pàtẹ́wọ́ now, what is happening? DJ Bombastic, DJ Bombastic, one of the best Nigerian DJ ever. I have knowledge you greatly, boss. And I see the CEO, Climax